Zabby's Talk Show.
Mo kí wa wípé àkúbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yẹn ṣe ọlọ́dọ̀ títí yín ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ ayọ̀ fún wa. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé ọ̀dẹ̀ ọ̀dà bí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ojú wa tún rí ọjọ́ títí òní. Ẹ̀yin ìyá wa àti bàbá wa tẹ́ máa ń bá wa pín ètò wa, mo mọ̀ lórí. God bless you. Àtẹ̀yin tẹ́ máa ń bá wa tẹ like, tẹ́ tún máa ń bá wa fi comment náà sílẹ̀, mo mọ̀ lórí. Ẹ̀yin tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa náà, tó jẹ́ pé new subscriber ní, mo dúpẹ́, mo mọ̀ lórí. God bless you. Now, Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Èwo ló jẹ wá lógún lórí ìkànnì yìí? Ẹ kí má bàa gbàgbé, kí má bàa sọ̀rọ̀ gbàgbé ètò yẹn, kí n tó wá sọ wípé ìkànnì tá ẹ ṣẹ̀ gbé kalẹ̀ tó ń jẹ́ Àjùlọ TV, ẹ bá mi lọ, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ẹ bá mi lọ síbẹ̀, ẹ bá wa lọ like, ẹ bá wa lọ subscribe. Àwọn nǹkan kan tí mò ń kó papọ̀ nínú ètò níbí, òun la yà lọ́tọ̀. Àti wípé àwọn YouTube, wọ́n máa ń sọ wípé ẹ wo nǹkan tẹ́ máa sọ. Àwọn ìgbà míì máa ń wà tó máa ń jẹ́ wípé èèyàn lè mọ ránṣọ́ bí ẹni tó máa ń sọ tàbí báwọn náà yìí sọ, báwọn náà yìí máa ń sọ. Ẹ bá mi parí ẹ̀ lé bóyá bí ọ̀sẹ̀, odindi ọ̀sẹ̀ kan, bíi 10 days lọ́n fi dì wá lọ́wọ́ mú lórí ìkànnì wípé a lo fídíò kan bó a níyẹn láti lè fi máa ṣe àwọn ètò lọ́lọ́kanòjọ̀kan ńbẹ̀ tó jẹ́ pé a ní lè máa dàpọ̀ mọ́ àwọn eléyìí. Ẹ bá wa lọ sí Àjùlọ TV. Ẹ̀yin tẹ́ bá ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ẹ get ẹ̀, ó dàbí pé mi ò tí ì change ẹ̀ ńgbà yẹn. Ìgbà yẹn ló wà ní Àyè Ọpẹ́ Yọ, tó jẹ́ Dr. Zabby Àyè Ọpẹ́ Yọ, torí mo mọ̀ pé àwọn kan pè mí wípé fídíò táwọn wò, wípé ìgbà táwọn type ẹ̀ kò gbé wá bọ̀. Nísìnyí gbogbo ẹ̀ ló ti complete síbẹ̀. Kódà gan, pàápàá gan, program tí mo ṣe síbẹ̀, ó ti dé episode 10 or 9 bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Tá a dẹ̀ sọ wípé a ṣe ń lọ sí 100 tí ò dẹ̀ pọ̀ bó ṣe lè hùn kó mọ. Ẹ máa rí 20 minutes wò ń bẹ̀, ẹ rí 30 minutes, ẹ rí kódà gan, ẹ rí 15 minutes wò, tó dẹ̀ jẹ́ wípé àní bèbí ti ṣẹ́jú. Ó kí wá lẹ́ẹ̀kan sí pé àkóbójú ọjọ́ ṣe rí ṣe rí lórí gbogbo ètò tí èmi máa ń ṣe. Èmi Ọlọ́run gbé àwa kan kalẹ̀ wípé àwọn tó máa ń sọ̀rọ̀, tó máa ń gba ẹnu àwọn tó lè sọ̀rọ̀, òye pọ́n lè sọ̀rọ̀ bọ́n, ibo náà fẹ́ lọ, báwo náà yẹn fẹ́ sọ, òun làwa ń gba ẹnu wọn sọ̀rọ̀ jáde, tá à ń fọn fáyé, tá dẹ̀ tún ń ṣíra wa létí. Ṣẹ́rí ètò yẹn, platform yẹn, Àjùlọ TV yẹn, ká lè mọ́wọ́ ọ̀tún, ká mọ́wọ́ òsì ni o. Ló wá tán, àwa báyọ̀ ọkàn jà. Bẹ́ẹ̀ náà ní bíbá yìí náà nìyẹn wípé ó tó gẹ́ àṣedànù nínú ìgbésí ayé àwa ọmọ kóòtù òjìrè, ó ti tó gẹ́ àṣeèrí, ó ti tó gẹ́. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mo nígbà wo ni mo lè mi ò mọ̀, àkókò wo ni mo lè mi ò mọ̀, ẹni tó bá mọ̀ kó bọ́ síta kó wá sọ. Bọ́ mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, fúnra ra wọn, ẹ mọ̀ pé àwọn Yorùbá máa ń kọrin kan, á ní fúnra wọn náà fúnra wọn lóògùn jẹ, fúnra ra wọn ló máa fúnra wọn lóògùn jẹ. Ó di dandan kó dàrú, torí pé kí ni? Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Èyí tí mo gbé wá lọ́jọ́ títí òní yìí, MC Olúọmọ, ẹ bá wa wá MC Olúọmọ jáde. MC Olúọmọ, ah, ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, mo kọ́kọ́ ń wò wípé kò possible now, kò possible now. Ah, mo fi Ọlọ́run búra, Ọlọ́run kó má lọ jẹ́ pé àwọn people yìí, wọ́n kàn fẹ́ bà àwọn kan lórúkọ jẹ́, because àwọn táwa nílùú òyìnbó yìí, èmi kékeré, ọmọ yín kékeré tí mo jókòó síwájú yìí, tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, kò ń ṣe pé bóyá kó má ìríyàn méjì mẹ́ta pè ní Nàìjíríà pé, "Ah, hello, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, kó báyìí bá báyìí ló máa ṣẹlẹ̀ sí lágbájá kan, ẹ bó lẹ lè bá mi ṣe sí ẹ." Ká ẹ ṣe wá sọ ìyẹn àwa ọmọ kékeré yìí ni o, àwa tá a sí ní floor ní Nàìjíríà nìyẹn o. Ká ẹ ṣe wá sọ wípé ká wá sọ wípé àwọn tán lé tán nífọ̀n tán lè kọ́nà. Mo gbà, ẹ má sọ fún mi pé mi ò gba Yorùbá yẹn. Àwọn tó nífọ̀n tán lè kọ́nà ló máa wá sọ wí, ah, tẹ́yìn náà, ó possible kẹ́ ti gbọ́, ó dẹ̀ possible kẹ́ má ti gbọ́, bọ̀ tẹ́yìn náà bá gbọ́, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi.
Irọ́ wà nídìí ọ̀rọ̀ yìí. Wọ́n parọ́ mọ́ MC Olúọmọ ni. Wọ́n parọ́ mọ́ MC ni. Irọ́ ńlá lélẹ̀. Mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé irọ́ ló ń pa mọ́ MC Olúọmọ. Ẹ máa ní kí ni nǹkan náà, báwo ló ṣe jẹ́ bọ̀? Kó tó di pé mo máa gbé lọ, máa gbé wá fún yín, ẹ jẹ́ àkókò kọ́kọ́ sáré lọ wo àwọn nǹkan yìí tó jẹ́ wípé ṣọ́mọ Yorùbá ò lè ṣe ni. Ọ̀rọ̀ MC là ń lọ o, bí MC là ń lọ ẹ́, wọ́n parọ́ mọ́ MC ni ò bọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ sáré gbélé yìí wá ní yàjó yàjó. Irú eléyìí gan pàápàá gan àìmọye. Ẹ jẹ́ n gbé wá ná.
Cattle farm. Holland as a big country of animal husbandry. In order to let the cows eat fresh grass, the farmer spent a lot of money to buy a folding harvester. After arriving at the grassland, the machine will automatically stretch out its arms and fold them in front of it. It's like a razor. The 10-meter long arm sweeps through the grass. The green grass becomes bald. The cut grass will be transferred to the side of the machine by a conveyor belt behind the arm. In less than 10 minutes, 2 acres of fresh grass is off the ground. At this point, another collection truck will start to clear the grass. The roller with the spikes on the back is slowly lowered. The driver simply drives along the grass in a straight line. The rotating drums pick up all the grass. Then the conveyor rollers attached to it transport the grass to the hopper. Into the cow pasture, the flaps are opened. The roller rotates and spreads the grass. The grass is then distributed by forklift, and then it's delivered to the cows.
Just simple ìgbésí ayé ìrọ̀rùn tó dẹ̀ jẹ́ pé àwọn ọba wa, ẹ bá wa pe àwọn ọba wa, àwọn olóyè tó ń da ọmọ Yorùbá láàmú, ẹ tó ń jẹ́ ká sùn, ó ń lé sí lójoojúmọ́. Èyí tí ẹ bá lè wò lórí ayélujára ni àwọn míín wà, kò possible ni platform tó bá gbérú ẹ̀ jáde, bóyá oṣù 3 gan ní YouTube ló máa fún ẹ, ọkàn tiẹ̀ gba page ẹ pátápátá. Àwọn kan wà tó jẹ́ pé mi fúnra mi gan, mi ò mo rí kan bóyá bí ọjọ́ mélòó kan, bí mo rí báyìí, mo sáré gbé kúrò ní bí mo rántí gan. Nǹkan tó ń ṣe fún àwọn èèyàn wa, ó lágbára, ó ní agbára. Ṣé Yorùbá kankan nínú gbogbo àwọn state Yorùbá tó wà àti àwọn governors, kò sí àwọn tán lè dárú nǹkan báyìí sílẹ̀? Tá bá tiẹ̀ sọ wípé wọ́n ti fi ẹran màálù, wọ́n ti fi ṣe wá. Ah, mo ti gbàgbé láti gbé eléyìí kan, mo kàn yà síbẹ̀ ni, mo kàn yà síbi tí mò ń sọ yìí ni. Ọ̀rọ̀ yìí ń ká mi lára wípé ṣáwọn people yìí, kódà gan ṣáwọn pásítọ̀ ọ̀ gbọ́ nǹkan tó ń fi ojú wa rí, ṣáwọn ò lè ṣerú nǹkan báyìí? Gbogbo àwọn security tó wá ń kó sọ wọn tó ń kó sẹ́yìn yẹn, ṣáwọn ò lówó tán lè fi gba security tó lè guide, tó lè máa guide ibi tán bá lọ ra 20 acres, irú èyí tó ń rà fún church, tó ń rà fi ṣe kí tó dẹ̀ ń pa àwọn èèyàn lọ wẹ́? Mo ní kí n gbélé ìwà ni. Ẹ bá wa pín, ẹ bá wa ṣe ẹ, bóyá tó bá dọ́dọ̀ àwọn olóyè, àwọn ọba wa, bóyá wọ́n lè máa ronú sí àwọn ọba ìjòyè. Ẹ̀yin aráàlú náà, ẹ dìde, ẹ kóra yín, ẹ máa lọ sílé ọba. Ẹ tí mèé tó kàn, ẹ kàn pariwo ṣe Sunday Igboho, ẹ ń pariwo nǹkan kan. Ẹ lọ sílé ọba, ẹ di ẹrù bíi 7 days, kó ní kálukú lọ sí each ilé ọba ní state ẹ, ẹ lọ máa sùn bẹ̀. Tàbí ṣé torí pé kò kàn yín? Mo láwọn ọmọ Yorùbá, mo ti sọ lórí program yìí kí òun ṣe méjì, kí òun ṣe mẹ́ta, kó tó di wípé ìgbà tán sọ pé kó di 1,000, mo ní kó di 5,000, kó di 5,000. Ọ gbẹ́pẹ́ kan ò ní mí pẹ́kẹ́ kàkà yé gan, àwa náà tún máa bully àwa tá a dúró pẹ̀lú wọn wípé wọ́n fìyà jẹ wá, àwa gangan náà máa bully ọ́ lè ní kí ló kàn wá mẹ́. Now, mo kí wa lẹ́ẹ̀kan sí pákó bójú ọjọ́ ṣe rí. Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí sister wa yìí sọ, and I'm pretty sure wípé ó parọ́ mọ́. Oh my God, oh my God, oh my God, oh my God. Now,
Ẹ ṣàánú mi o.
Okay.
Ẹ gbà mí lọ́wọ́ road safety o.
Òótọ́.
Ẹ gbà mí lọ́wọ́ road safety o.
Mi ò gbé léyìí rí o.
3 weeks ago tí mo ti travel rè o.
Adé Buhari kọ́ ló ń pè Ẹ́.
Gbogbo ẹ̀yin tá a rí mi, mo travel, mi ò sinmi, mi ò sùn bí tí mo gbé wà.
Sister wa Adé Buhari
Mo tún gbé ẹrù mi dé. Kọ́ lọ bá mi gbé ẹrù mi, kọ́ lọ gbé ẹrù mi. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé mọ́tò kórópè mo ní, mọ́tò kórópè yẹn, ìwé ẹ̀ pé o, ìwé kórópè mi pé o.
Driver mi ní driver's license o. Road safety tó wà lálákìjà, road safety Alákìjà tí wọ́n wà lọ́nà trade fair, Àmúwò Ọ̀dọ̀fin, àwọn ọlọ́dà mọ́tò mi dúró o. Wọ́n ní speed limit, wọ́n ní speed kìíní kan, wọ́n ní mi ò ṣe speed limit, pé mi ò install ẹ̀ sára mọ́tò. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí, mi ò gbọ́ pé speed limit device kankan rí. Mi ò gbọ́ pé speed limit device rí o. Ẹ gbà mí lọ́wọ́ àwọn road safety, àwọn road safety. Ẹ fẹ́ bà mí láyọ̀ jẹ́. Èpè, èpè ni màá ṣe fún gbogbo yín, àti lórí ọ̀gá yín ni mo ti máa bẹ̀rẹ̀ èpè. Máa tọwọ́ bọ̀bọ̀ ṣépè fún yín ni, torí owó alájẹsẹ́kù, owó èlé, òun ni mo kó jọ tí mo fi travel. Ìjọba APC, wọ́n ṣe pé mi ò gbẹ́ kọ́bọ̀ lọ́wọ́ wọn rí. Mi ò gbowó lọ́wọ́ APC rí. Mo kọ́ campaign. Ẹ̀yin ẹ má fàyè ní wà lára ìnira ìpọ̀. Kí ló ń jẹ́ speed device? Kí ló ń jẹ́ speed device? Mi ò lè sùn nítorí owó olówó. Mi ò lè sùn nítorí owó olówó. APC, ẹ má ṣe mí báyìí o. Tinubu, gbà mí lọ́wọ́ safety, road safety. Gbogbo ẹ̀yin olóṣèlú tí mò ń tẹ̀lé kiri láì gbowó lọ́wọ́ yìí, ẹ̀yin kọ́ lẹ rán mi travel. Mi ò gbà sísì, ayé mi mò ń ṣe. Road safety, wọ́n ní speed lane, speed device. Kí ló ń jẹ́ speed device? Mi ò gbọ́ rí. Gbogbo òwe mi pọ̀. Ẹ gbà mí lọ́wọ́ olóṣèlú, ẹ gbà mí lọ́wọ́ ẹgbẹ́ APC, ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́ road safety. Road safety abaniláyọ̀ jẹ́. Gbogbo àwọn tó fẹ́ rẹrù wọ́n ti wá ṣọ́ọ̀bù mi. Mi ò ní fi yín lọ́rùn lẹ̀. Road safety Alákìjà, wọn náà wọ́n wọ́ mọ́tò mi lọ sí First Police Station. Mọ́tò mi rìn, wọ́n tún fẹ́ kí n sanwó ẹni owó tó fẹ́ kú. Ẹ gbà mí lọ́wọ́ wọn o, ẹ gbà mí lọ́wọ́ wọn o. Owó alájẹsẹ́kù, ẹ má bà tèmi jẹ́. Ojoojúmọ́ mo ń gbé pé torí mo kà pé fún yín. Road safety, ẹ tún bẹ̀rẹ̀ sí yín. Ẹ má jẹ́ kí n bá ṣépè fún yín, èpè yẹn máa jà yìí. Tí n bá forí ilẹ̀ Nàìjíríà yìí, tí n bá fi ṣépè fún yín, ó máa jà yìí. Ẹ fi mọ́tò mi lẹ̀ ìwé.
Ẹ̀ẹ́dẹ̀jọ́, torí Ọlọ́run, ẹ jí mi. Ẹ ní mò ń sùn, mò ń sùn, ẹ ní kí n jí, ẹ ní kí n sùn, kí n jí. Tàbí Sister Adébúhárí kọ́ leléyìí ni? Ọ̀rọ̀ yìí ò yé mi. Ẹ bá wa pe MC Olúọmọ. Tàbí sójú wa ń bíbá yìí kọ́ ni? Ọ̀rọ̀ yìí ò yé mi. Ojú wa láyé wa nígbà wa lákòókò wa tí ò tí pé 150 years ago, bóyá bí a year plus tó ń campaign, tá a rí wọn àti Sister Yinka TNT and co pẹ̀lú ọmọ àwọn omíyalé and co. Sister wa yìí mà wà ń bẹ̀ ní ọ̀dọ̀ èèyàn gbọ́dọ̀ ní MC Olúọmọ tó lóun ò léèyàn. Èmi ò gbọ́ eléyìí rí o, èmi ò gbọ́rú eléyìí rí o, because I'm pretty sure wípé tó bá ti jẹ́ gbogbo nǹkan tó sọ yìí, kó jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, tó bá jẹ́ wípé ọmọ aládìgún ni Chief Sunday Igboho Òòṣà, ọwọ́ 10 fẹ́yàn kan ṣoṣo, ẹ́ wọ́n under 24 hours, police station tó bá wọ̀, láì má sí bàbá ní Nàìjíríà, níbikíbi tí bàbá bá wà. Oh my God, èmi ò gbọ́ eléyìí rí. Nǹkan tí woman yìí tó ń sọ yìí, àwọn ojú MC leléyìí, àwọn kàbí ẹ mọ èpè tí woman yìí tó gbé àwa, tó gbé ọ̀tá wa ṣẹ́ ẹ ṣé pépè máa ń jà, because wọ́n bá tiẹ̀ kó ọjà yẹn fún gan pàápàá gan, nǹkan tó ti go through lásán, tension tó ti go through lásán, ó lè má gain ẹ̀, ó lè tún wú nǹkan míì jáde sí lára gan. Ṣé pé Èmi fi pépè èpè tí woman yìí tó gbé ọ̀tá wa ṣẹ́, tó gbé ọ̀tá wa ṣẹ́ wípé èmi ò máa gbé eléyìí rí. Ọlọ́run máa ṣàánú wa, Ọlọ́run máa fi wá ṣé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀rù yín ti wá ń bà mí o, because last time la rí pé bàbá ṣubú. Eléyìí bí Ọlọ́run máa fi wá ṣẹ̀sín ni. Bàbá tún lọ sí South Africa, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀, ó lọ dọ́ọ̀jì lẹ́yìn bí ìgbà tó jẹ́ pé òun gangan ló guide àwọn èèyàn lọ síbẹ̀. Àfi bàbá ṣe yẹ̀yẹ́ o, anybody ló lè ṣubú o, but condition tó ń fún àwọn ọmọ Yorùbá, ìnira tó ń kó bá ọkùnrin àtobìnrin, òun ló jẹ́ ká máa sọ̀rọ̀ báyìí o. Òun ló fa, ẹ mọ̀, ọ̀rọ̀ nǹkan kan ló máa ń fa nǹkan kan o. Ọlọ́run má fi wá ṣẹlẹ́yà o. Òun náà nírú èyí tó tún ṣẹlẹ̀ sí àwọn olórí obìnrin APC yìí o. Nìkan kan tiẹ̀ wá gbẹ́rù yẹn fún lásán gan wípé àá, èmi ò gbọ́rú eléyìí rí. Àtúnjọ wọn tírì, mi ò gbọ́ eléyìí rí. Alẹ́ mi kékeré tí mo wà níbà, èmi kékeré píníṣín tí mo wà wájú yín yìí sẹ́, irú ọ̀ gbọ́dọ̀ kí ó má jẹ́ mi gan, kí má rí èèyàn bíi méjì mẹ́ta pé tó ṣé ẹ rò pé woman yìí ń sòótọ́ ṣá, tàbí ó ń play, ó ń mú wa ṣeré, ó ń play Yorùbá fíìmù fún wa ni, ó ń hà tí Yorùbá fíìmù fún gbogbo wa? Kò yé mi o, kò yé òun jẹ́, kò yé òun o. Ẹ jẹ́ ká máa continue, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ bá ti gbọ́ tẹ́lẹ̀, ẹ bá wa gbẹ, fi comment tí yín sílẹ̀ náà, ẹ dẹ̀ bá wa ṣe ètò yìí, ẹ bá wa túbọ̀ pín bí ọ̀dà àwọn tó ń bá ìtì rí láti gbọ́ wípé sister wa dé Buhari ẹ àwọn dìdí lọ mú àfọ̀ṣẹ, lọ mú ìwo ni táwọn máa ń gbé jáde. Tó bá wọn kọ́ bẹ̀rẹ̀ látòrí aṣáájú náà, ó máa ń bẹ̀rẹ̀ látòrí bàbá Akíntóyè, á kì í dórí Ìgbòho, á wá mú gbogbo àwa kéékèèké tó kù tó máa à. Èmi ò gbé léyìí rí o. Ẹ jẹ́ a máa gbọ́ lọ, ẹ jẹ́ ń panumọ́ ká máa gbọ́ lọ. Ó yá.
Mọ́tò mi gbẹ́.
Èmi ò gbé léyìí rí.
Ìwé mọ́tò mi gbẹ́ o. Driver mi ní driver license. Mi ò mọ nǹkan tó ń jẹ́ speed device. Tá a bá fi ká gba speed device, tá a bá ti ṣe registration, ẹ bá rí new. Ìgbà ẹ ló yẹ ká ti jẹ́ gbọ́. Mi ò gbọ́ rí. Ìwé mọ́tò mi gbẹ́. Ẹ̀yin èèyàn, find out. Gbogbo ìwé mọ́tò mi gbẹ́. Ẹ wọ tí n bá fi condition tí mo wà, tí n bá fi ṣépè fún yín, gbogbo yín ẹ ní sórí rẹ.
Ṣé mo sọ fún yín? Ṣé mo sọ fún yín condition tó wà at that moment, ìwọ̀n oṣù 3 lẹ́yìn tó bá kẹ́rù fún wọn. Ẹ bá MC Olúọmọ, ibo lẹ MC Olúọmọ wà? Ẹgbà wá MC Olúọmọ, ẹgbẹ́ yọ MC Olúọmọ dà? MC Olúọmọ, àwọn èmi ò gbélé yìí rí o, ẹgbà wá o. MC dà? Èmi ò gbélé yìí, èmi ò.
Owó olówó ẹ fẹ́ sọ mi di wèrè. APC ò fún mi lọ́wọ́, mi gbọ́ lọ́wọ́ yín. Mo kàn ṣe campaign, mi ò jèrè yín. Ẹ má tún dákú sọ̀rọ̀ mi. APC, ẹ fi mi lọ́rùn lẹ̀, ẹ fi mi lọ́rùn lẹ̀. Ah, mi ò ní gbà. Kí ni mo ṣe? Ẹ gbà mí lọ́wọ́ ẹbí, ẹ gbà mí lọ́wọ́ road safety, road safety. Mo gba ìwé mọ́tò mi gbé. Driver mi ní driver license. Mi ò mọ nǹkan tó ń jẹ́ speed device. Mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ speed device ní. Ẹ fi ẹrù mi lẹ̀, ẹ fi mọ́tò mi lẹ̀. Àwọn tó fẹ́ kó ẹrù wá bí, wọ́n máa sanwó èlé. Owó èlé ni mo fi lọ fi gbé ẹrù yìí. Mo ti sanwó láti àná, close to 2 million. Ẹ má bà yé mi jẹ́, ẹ gbà mí o. Road safety, road safety, ẹ má fàyè ní wá lára, ẹ má bàlú jẹ́ o. Road safety, ẹ má bàlú jẹ́ o. Road safety, Nigeria road safety. Kí ló ń jẹ́ speed device? Tẹ́lẹ̀ bá ní ẹ̀kọ́ speed device, ẹ máa sọ fún wa tẹ́lẹ̀. Mi ò gbọ́ rí o, mi ò gbọ́ rí o. APC, ẹ bá wà pé wọ́n tẹ̀ ẹ́ fi sínú ìjọba. Ẹ bá wà bàbá Tinubu, ẹ̀ pọ́n tẹ̀ fi sínú ìjọba. Ìnira yìí pọ̀. Ẹ bá mi gbé mọ́tò mi. Mi ò ní sísì tí Mi ò lówó tí máa fi ṣe speed device.
Ọmọ yín máa jẹ́ ń bẹ̀, yín gan máa jẹ́ ń bẹ̀, ẹ máa kó jẹ́ ẹ̀. Ah, èmi ò gbọ́rú eléyìí rí báyìí. Ọlọ́run máa fi wá ṣẹlẹ́yà o. Ibì kan tí ò bá jẹ́, Ọlọ́run máa fi wá ṣẹ̀sín. Ẹ bá ń tàgbà mí bẹ̀. Ẹ bá wa lọ subscribe lórí Àjùlọ TV tá a ti ń gbóríṣiríṣi ètò jáde. Ẹ bá wa lọ subscribe lórí Àjùlọ TV. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ jẹ́ bá wa tag gbogbo àwọn tó ń campaign fún APC, wọ́n lè má tí gbọ́ tán. Ẹ bá wa ṣe ètò yìí bí ẹ̀mẹrin, ẹ̀ márùn. Ẹ olódùn àgbéwà kò ní gbọ́dà. Ìwọ tó bá wà lórí òtítọ́ sẹ́, ó máa gbé ẹ̀, because ó gbé wá. Kò yé yín, à ń lọ bẹ, a lè má tí débẹ̀ bó ó gbé wá. Ẹ wo ẹni àwọn tó ń ṣe, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi ò ní kéèyàn má campaign. You might be APC or PDP or whatever PBB tó bá wùn kó jẹ́, bó má wá gbé àwọn tó ń sọ wípé tẹ́yìn náà dẹ̀ mọ̀ wípé nǹkan tá à ń ṣe yìí, right wa ni, kẹ wá máa gbé wa ṣépè, kẹ máa jẹ́ káwọn èèyàn máa rí wa gẹ́gẹ́ bí wípé àwa gangan là dá. Ẹ ọ̀rọ̀ ègún leléyìí, ẹ̀yin lẹ fà á lórí ara yín. Èpè tí àwọn pípẹ́, èmi ò gbọ́ eléyìí rí. Ọlọ́run abẹ́ ni o, má fi wá ṣẹ̀sín o, má fi wá fáyé mú o, má fi wá ṣẹ̀sín o. Kó tiẹ̀ wá gbé, kí ló ń porúkọ ẹ̀, kán gbé ẹrù yìí fádé Buhari gan, adé kínní ló yẹ ká tún máa pè é ń sè ẹ, adé ẹ bàbá Tinubu. Kán wá gbé ọjà yẹn fún adé bàbá Tinubu gan. Ẹlẹ́yà yìí gan, mi ò gbọ́ rí. Ẹ bá wa pé.
Mi ò lówó. Tẹ́ ẹ bá máa ní ṣe speed device, ẹ fún mi ní 48 hours. Mi ò gbọ́ rí, mo ṣe é gbọ́ ní kí ló ń jẹ́ speed device. Bí ìwé bá pẹ́, wọ́n á ní o tún kù kankan. Gbogbo òwe mi pẹ́, wọ́n ń sọ tax mi. Mi ò jọjọba lọ́lẹ̀. Ẹ bá ń gbé document mi, ẹ bá ń gbé mọ́tò mi. Alákìjà, àwọn road safety tó wà lálákìjà, wọ́n náà wọ́n gbé mọ́tò mi lọ sí, wọ́n gbé lọ sí Festac police station. Àwọn road safety, owó mi gbà ọ́, ìwé mi gbà ọ́. Driver mi ní ó ní driver's license, valid one. Gbogbo document mọ́tò mi pé, valid one. Tẹ́ ẹ bá rí kan tí ò bá sí ń bẹ̀, ẹ mú mi. Gbogbo ẹ ló pé. Wọ́n ní kò ní speed device. Kí ló ń jẹ́ speed device? Kí ló ń jẹ́ this speed device? Abẹ́ officer yẹn, mo bẹ̀bẹ̀, kò gbọ́, kò gbọ́, kò gbà. Gbogbo wọn bẹ tí fi mọ́tò lẹ̀. Owó àwìn ni mo gbà, owó alájẹsẹ́kù ni mo fi ṣe ọjà tí mo lọ. Mi ò gbowó lọ́wọ́ APC, mi ò jẹ́rẹ́ APC rí. Ẹ fún mi lọ́wọ́ rí, gbowó lọ́wọ́ yín. Ẹ fún mi lọ́wọ́, ẹ ṣàánú mi, ẹ bá gbé mọ́tò mi. Mi ò, ẹ máa gbé mọ́tò mi o. Ṣé rí, láti 3 weeks mi ò sùn. Mo ṣe travel, yẹ kí n relax. Bí mo ṣe máa ṣá owó olówó jọ, òun ni mo ń lẹ́. Mi ò gbowó ìjọba o, ẹ fi mi lọ́rùn lẹ́ o. Mi ò gbowó ìjọba o, ẹ fi mi lọ́rùn lẹ́ o. Mi ò gbowó lọ́wọ́ APC o, ẹ fi mi lọ́rùn lẹ́ o. Mi ò gbà kankan o, mi ò gbẹ empowerment kankan rí o, mi ò gbowó lọ́wọ́ ẹnì kankan rí o. Wọn ò fún mi lẹ́ empowerment rí o. Ara mi ni mo struggle fún. Ẹ fẹ́ rú mi lẹ̀, ẹ fàyè mi lẹ̀ o. Ẹ ṣe, ẹ fẹ́ yùn mí nù, ẹyùn mí nù, ẹyùn mí nù. Ìjẹta rẹ̀, ìjẹta rẹ̀ tó wá ní ọjọ́ ọdún, wọ́n wá ká security mi mọ́ bí. Wọ́n ti wá ká security mi mọ́ bí. Wọ́n lù wọ́n gé létí, wọ́n gé security mi létí tó ní àwọn fẹ́ operate bí báyìí. Wọ́n gé ọmọ yẹn létí.
Ẹ gbà wá o, wọ́n tún gé tí lọ. Àṣé á padà wá ṣẹlẹ̀ fún wọn. Wọ́n tún padà gé Àṣàkẹ́ létí lọ, wọ́n tún padà gé driver sister wa Adé Bàbá Adébọ́lá Ahmed Tinubu, Adé Buhari Bọ́lá Ahmed Tinubu, tó ń gbé àwọn kan ṣépè, tó lóun tọwọ́ bọ nǹkan kan ńgbà náà lọ́hùn wípé ó máa fọwọ́ ba nǹkan kan tó fi ṣe. Ẹ̀yin Yorùbá, ẹ̀ máa lé o, a máa ní ṣẹ̀sìn kékeré o, a ní ṣe ńlá àti ẹ̀ ní ṣe ńlá, a ní rẹ̀sìn ṣe o. Eléyìí pọ̀ o. Wọ́n tún gé driver sister Adé Buhari slash Tinubu. Mi ò gbélé ìrì o, ò gbélé ìrì, wọn fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ní èyí tó ṣẹlẹ̀ yé mi ò gbọ́ rí. Ó yẹ kí lè wọ Guinness náà.
Wọ́n gé létí, wọ́n ti wà lẹ́lẹ́rẹ̀ gan lẹ́ni mo ti wá fi bá dé station. Wọ́n gé létí torí pé wọ́n believe pé APC ló ń fún mi lọ́wọ́. Mi ò jèrè ẹgbàá mi, fi mí lẹ̀. Wọ́n fẹ́ wá bá nǹkan táwọn jẹ́. Ẹ ṣàánú mi o. Zero safety oní speed limit sọnù, road safety oní speed limit sọnù. Mi ò mọ̀ nípa speed limit, mi ò gbọ́ rí, mi ò gbọ́ rí o, mi ò gbọ́ rí o. Ìwé mi pé o. Ẹ fi mọ́tò mi lẹ̀, ẹ fi mọ́tò mi lẹ̀ o. Ọ̀gá road safety, pé àwọn ajá yìí tẹ́ kó síta, ẹ pé àwọn ajá yìí tẹ́ kó síta o. Mi ò gbọ́ speed limit rí, mi ò gbọ́ speed limit yín rí o, mi ò gbọ́ speed limit rí, mi ò gbọ́ rí, mi ò gbọ́ rí. Ẹ fún wa ní awareness, ẹ fún wa ní awareness, ẹ fún wa ní awareness, ẹ fún wa ní awareness. Ibi ni mo wà, ibi ni mo wà, inú ṣọ́ọ̀bù yìí ni mo wà tí àwọn ọmọ PDP tí wọ́n wá kó ara wọn wá bá mi bí. Ọpẹ́lọpẹ́, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, àwọn ọmọ PDP tí wọ́n rán wá bí tó fẹ́ wá dá síìdì sí mi lára, ẹ rí nǹkan kan ṣe sí, ẹ rọrọ sọ sí, ẹ rí nǹkan ṣe sí. Ẹgbẹ́ APC, ẹ fi mi lọ́rùn lẹ̀.
Àti ẹ̀dúpẹ́.
Ẹ̀yin lẹ ṣe mí, lẹ ń gbà mí.
Ọmọ Yorùbá nation.
Mi ò jẹrẹ yín o, ẹ ṣàánú mi o. Mi ò jẹrẹ yín. Ẹ ṣàjẹmọ iṣẹ́ mi mo ṣe. Ẹ fi iṣẹ́ mi lẹ̀, ẹ fi mi lọ́rùn lẹ̀. Mi ò dọ́dọ̀ yín, mi ò dọ́dọ̀ olóṣèlú kan. Ẹ wò, ẹ ṣàfi mi lẹ̀. Iṣẹ́ mi mo ṣe o, owó mi mo ná, owó èlé, owó èlé. Láti ìgbà tí ẹgbẹ́ APC ti bẹ̀rẹ̀ tí mo ti ń campaign fún yín, èrè tí ń bàjẹ́ lẹ́yìn yín rí, ẹ sọ́rí. Mi ò jèrè, mi ò jèrè lẹ́yìn yín. Mo tún ṣiṣẹ́ mi, àwọn èèyàn tún jẹ́ ń gbádùn wọn lówó APC mo ná. Mi ò jèrè ìjọba yín rí o, mi ò jèrè yín rí o.
Àwọn aṣáájú beggars tí wọ́n ń yọ ẹ̀tẹ́ ṣùtì, tí wọ́n ń yọ ètè.
Ẹ máa gbà wá o, eléyìí kọjá bẹ́ẹ̀ o, eléyìí le o, eléyìí le koko o. Eléyìí náà ń pè ní pé ó le koko, le koko, le koko, le koko, le koko, kò ní le koko mọ́ àwa o. Ẹ́ torí pé kí ni? Àwa dúró ti àwọn tí ìyà ń jẹ, a dúró ti kí irú Nàìjíríà kó yìí máa campaign very soon, very soon. Wọ́n máa tó jáde fún yín, wọ́n máa campaign wípé àwọn ti ṣọ̀nà kan, ó ku ọ̀nà kan. Ọ̀nà bó lọ́rọ̀ ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta iná, wọ́n ń ṣọ̀nà kan ní side bóyá bí Ìkọ̀tún bí nǹkan tí mò ń sọ fẹ́ni tó sọ fún mi pé main road náà máa tar, main road òun ni bọ̀ wípé kán tar street. Ah, ẹ máa ṣe kẹ́ tó jẹ. Àwọn ibì kan wà tí mo mọ̀, kò tí ẹ ó wà lẹ́kọ̀ọ́ tó pọ̀ ní Èkó, nínú 100, bóyá 1% not tar street ní Èkó. Ní Ìjẹ̀bú, tá a bá ní ká tó wá bọ́ sí Ògùn State, tí àwọn people yìí, ẹni tó bá ti type títì ibi tán ti bí ẹ, tó bá jẹ́ ọmọ 40 something years old, ó jẹ́ ọmọ 50 something years, ó jẹ́ ọmọ 30 something years, nígbà tán ti bí ẹ, ibi tán tar títì street yín, ẹ jẹ́ bá a fi sínú comment section. A whole Nigeria, ìyẹn lè máa fi wọ́n pé kò lè work, torí pé kí ni? Àwọn councillor tó wà ládùúgbò tó yẹ kán mójútó àdúgbò, àwọn gómìnà fún wọn lówó, àwọn ìṣẹ̀ tó ń bẹ̀bẹ̀ ni.
Táwọn bá tún gba, àpò wọn ló máa lọ. A ní ọ̀nà yẹn ti jìnnà jù. Ìyẹn là ń sọ fún sister wa yìí. Wọ́n ṣe mi ìfẹ́ bú wọn pẹ̀lú shape tó wà tó ń ṣe tó ń bọ́ ṣe yìí. Mi like láti máa búyàn. Ẹgbẹ́ wo kò ṣe pé tí wọ́n máa yí òpin kọ́yìn máa fi ọ̀nà máa campaign, kán fi iná máa campaign, kọ́yìn fi iná máa campaign fún wa. Ẹ rò pé wọ́n máa ṣe ọ̀hún lè ṣe nǹkan kan. Ẹ gbọ́, ṣe ti gbọ́ pé kí ni bàbá fẹ́ ra private jet? Àwọn ẹmẹ̀wá ẹ̀ dẹ̀ sọ wípé ẹ fẹ́ ẹ kọ̀, ẹ̀mí bàbá ó jẹ àwọn ológun ju pọ́n lébi ń pa ẹ̀yin aráàlú. Private jet tó ń fẹ́ rà míì fún Bọ́lá Ahmed Tinubu, tí ìyàwó campaign tó sọ báyìí ní live and direct pé àwọn ti lówó àwọn lọ́wọ́, kò ń ṣòwò. Ṣé Bọ́lá Ahmed Tinubu ò lè ra private jet tí ò bá jẹ́ wípé ìdààmú àdúgbò làwọn people yẹn náà jẹ́? Ìdá tó bá ń gbé pé ìdààmú àdúgbò, ìdààmú àdúgbò òun náà jẹ́. Ẹ wo bọ́mọ kékeré ṣe ń sunkún, làgbàlagbà ń sunkún. Èmi ò gbọ́ ò gbọ́rú èrè àfíndẹ́rùbọ̀ lọ́rọ̀ ni. Ẹ wo léyà tó lọ yìí, live and direct ni. Fídíò mélòó ló fẹ́ máa rántí tó bá fẹ́ ṣe program? Live and direct níbi tán ti ń tẹ ẹran ọmọ Yorùbá lélẹ̀. Ẹran tó bá jẹ́ 500,000, ẹ̀yin márùn lè pín, ẹ̀yin mẹ́jọ lè pín. Ẹran tó bá jẹ́ ní 200, ṣé tipátipá ni? Gbogbo àwọn májẹ kí n pè yín lórúkọ, gbogbo àwọn ẹni yìí ó tó bá pẹran yẹn tán, ẹran tó ń fò sára wọn pa yẹn, ọmọ ọ̀pọ̀lọpọ̀ olówó tó fẹ́ fi san tó fẹ́ fi lọ sí school o. Short problem tó wà ní Nàìjíríà yìí, tó bá pín wa, òun la lè rọ́nà lọ, òun la lè rójútu ara wa. Ẹ jẹ́ kí Ìgbò fèsì Ìgbò kan para wọn, kí Yorùbá fèsì Yorùbá kó para wọn, káwúsá fèsì Haúsá. Àti mọ̀ ipá wa fúnra wa la fèsì ara wa ń gbà yìí, because nísìnyí gan pàápàá gan, kí láǹfààní orógbó? Kí láǹfààní orógbó? At the end of the day, ṣèbí Fúlàní ló lọ mẹ́jọ mẹ́wàá náà lọ ojoojúmọ́ ni, every minute ó lóye ẹ̀mí ọmọ Yorùbá tó lọ. Wọ́n máa sọ ní ọmọ Yorùbá lè gbọ́ra wọn yé, ọmọ Yorùbá lè ṣe kinní kan. Èwo ní alájọbí ó ì lè jà lórí ọmọ Yorùbá ju pé tí Fúlàní bá wá pa wá lọ? Alájọbí ò dọ́dọ̀ Fúlàní, alájọbí ò dé ọ̀dọ̀ Fúlàní. Ẹni ogun pa tàbí kinní kan àtijọ́ tó ti ń pa Yorùbá, kí ló ṣẹlẹ̀? Èmi ò gbé eléyìí rí o. Gbogbo àwọn tí wọ́n wà ní campaign síbó ló wà? Èmi ò gbé eléyìí rí o. Kán sọ wípé irọ́ ni, wípé wọ́n parọ́ ni. Ẹ bá wa pé brọ́dà wa, aláàjì, bàbá wa, uncle wa, olórí oko àwọn kan, bàbá wa MC Olúọmọ, ṣe gbọ́ sọ̀rọ̀ yìí ṣá? Kí lẹ wá ṣe sí o? Àwa bá wọn béèrè lọ́wọ́ yín ni o, torí ọmọ Yorùbá náà ìjọ ni wá. Torí irú eléyìí ò gbọ́dọ̀, kò tiẹ̀ yẹ kó jáde rárá rárá lọ́dọ̀ àwọn ọmọ yín, àwọn ẹmẹ̀wà yín, àwọn tẹ́. Mi ò gbé eléyìí rí o, ẹ gbà wá o, ẹgbà ni ẹ làjẹ ẹjọ ẹ, torí Ọlọ́run, èèyàn gbé eléyìí rí, ẹjọ o, bàbá wa, ẹ gbà wá o. Bàbá Bọ́lá Ahmed Tinubu gan kò gbọ́dọ̀ lówó ọmọ Adé, Adé Buhari o, Adé Búbú o. Ẹ bàbá wa Bọ́lá Ahmed, ẹ gbọ́dọ̀ sọ pé ẹ máa dé búbú náà. Ẹ ó yẹ kẹ́ máa dé búbú o. Ẹ sister wa yìí, kódà ó yẹ kẹ́ mọ̀
Tí Yorùbá nation.
Ó yẹ kẹ́ mọ̀ sister wa yìí. Ẹ ó yẹ kẹ́ mọ̀
Ibi ni mo wà.
Ẹ ó yẹ kẹ́ mọ̀ sister wa yìí, ó yẹ kẹ́ mọ̀ wọ́n, ẹ wò wọ́n, Adébúbù. Ẹ ó yẹ kẹ́ mọ̀ Adébúbù. Ẹ Aláàjì MC Olúọmọ, wọ́n parọ́ mọ́ yín ni o, irọ́ leléyìí o. Ẹ ní láti jáde kẹ́ sọ fún wa pé irọ́ ni woman yìí ń pa, bìkan kò gbọ́dọ̀ jẹ́ nínú ayé tá a wà, tàbí ẹ̀sìn lé ní, tàbí ẹ lọ Amẹ́ríkà ní, tàbí Canada lẹ wà ní, tàbí wà ní UK lọ́dọ̀ wa ń bí ni. Ẹ tírú eléyìí fi ṣẹlẹ̀, ah, mo jẹ́rìí Ìgbòho. In short gan, alẹ́ mi kékeré inú wọn gan. Kí ló ń porúkọ àwọn tó ló mú òun náà? Wọn gbọ́dọ̀ pè èèyàn bíi méjì mẹ́ta. Ah, Adé Buhari, ah, lóòótọ́ ni àwọn AP, àwọn PDP on pursue ẹ̀ lóòótọ́, you are right.
Àṣírí tú, because irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi ò gbọ́ rí. Ẹ wò ó, mo kí wa lẹ́ẹ̀kan sí pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kẹ́yìn ẹ̀gbọ́n àti àbúrò. Fún àǹfààní àwọn tá a ti wò àti àwọn tá a ti wò náà, ẹ bá wa pín fún àwọn láti kó àwọn tó kù náà lẹ́kọ̀ọ́. Àwọn nìkan kọ́ o, àwọn sísá wa nìkan kọ́ o, àwọn kan wà tó jẹ́ wípé a mọ̀ wọ́n, wọ́n mú mọ́ra ni, ìsọnù ẹ̀kú náà fi ṣe, àmúmọ́ra náà fi ń ṣe. Yorùbá Nation kò ṣeé padà sí fún wọn, APC kò ṣeé padà sí fún wọn, PDP kò ṣeé ṣe kinní sí, wọ́n ṣáà wà lórí ọwọ́ wọn. Àwa tó ń dẹ̀ ń bú látọjọ́ yìí, wọ́n gbowó, wọ́n tiẹ̀ lọ kọ list wa. Ẹ dẹ̀ ka orúkọ list, ẹ ka orúkọ bọ́ta. Bí Adébùhárí bóyá máa ń ṣépè ńgbà yẹn, kẹ wá máa ṣẹ́ èpè sí orúkọ list yẹn, tó ká wá fílẹ̀, ká wo bí oṣù 6, oṣù 3, ọjọ́ 7, ọdún kan, ká wo ẹni tépè máa jà. Torí irú eléyìí tèmi, èmi ò lọ ṣépè fún yàn ọkàn bọ̀ gbogbo irú eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run ní jẹ́ àṣẹ sí o, ẹ̀sìn international eléyìí o, torí mi ò gbọ́ irú eléyìí rí o. Ah, now, mo kí wa lẹ́ẹ̀kan sí pa bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ ṣóyọ lọ́dọ̀ títí yín náà agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa. Ẹ bíbá ẹ la máa fi àdàgbà ètò tì sí lọ́jọ́ títí òní bọ́. Ká tó lọ, ẹ jẹ́ ká lọ sí ìpolówó. Gbogbo ẹ̀yin tí ẹ bá bàbá wa Dr. S2 tẹ́ bá wọn dòwò pọ̀, tí ẹ ń fún wa ní feedback, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ dẹ̀ tí pè náà, ẹ pè wọ́n, nọ́mbà wọn wà bí bàbá. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ìpolówó. Gbogbo nǹkan tó bá ń ṣe yín, ẹ pè bàbá wa. Ewé àtegbò òun ló lè ṣe. Ẹ mọ àṣírí tó wà lọ́dọ̀ Dr. Oríyọmí Hamzat. Ewé àtegbò ni. Ẹ rí àwọn program tó máa ń ṣe ni. Ewé àti kíni, ewé àti egbò ni. Lótìtọ́, ibi tá a bá ti ń wá irọ́ rọ́rọ́rọ́, tó bá máa rí original, ó lè wò pé gbọ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé most àwọn èèyàn kan, especially lamẹ́ríkà yìí, wọ́n máa ní Ọlọ́run ló ní mo try. A ó ti pẹ́ ta tira rọ̀. Ó ṣẹlẹ̀ nínú UK náà, ó ṣẹlẹ̀ kákàkiri bọ̀. Á dúpẹ́ wípé tí àwọn èèyàn bíi 100 tó ń bá ra nǹkan, 100 ni o, tá wá rí 80 tó ń pè padà. Mi ò tí ì rí àwọn tó ń pè padà, lórí máa ń tijú bọ̀ kéèyàn ó wà. Testimony pọ̀ lóríṣiríṣi. Màá tún gbé mi wá ní next time, but mi ò fẹ́ gbà wá lákòókò lórí program. Ẹ kàn jẹ́ ká lọ sí polówó, ká fi yẹn máa ṣe, ká fi máa mú ètò lọ sí òpin. Nọ́mbà wọn wà ńbẹ̀. Gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́, wọ́n dẹ̀ wà ní Nàìjíríà náà sìn. Tẹ́ bá fẹ́ pè wọ́n títí kan àti kejì, mo fi Ọlọ́run búra, á jẹ́ bí idán ni bọ̀ kó máa dàbí pé èmi ló ná wọ́n máa ní ṣe ó ní ìbọn. Èmi ò ló ti àti tọmọkùnrin àti tọmọbìnrin, gbogbo ẹ̀ ló wà bẹ̀. Tọmọkùnrin wípé kó jẹ́ kó dúró déédéé, kóyàwó náà jẹ́rìí sí, àwọn èèyàn náà jẹ́rìí sí yẹn náà. Àwọn tó jẹ́ pọ́n lè gbápá, wọn lè gbẹ́sẹ̀ látọdún tó ti pẹ́, tó jẹ́ pọ́n ní àìsàn rọpárọsẹ̀, tó jẹ́ pé wọ́n lò ó, wọ́n dẹ̀ jẹ́rìí wípé Ọlọ́run ó gba ìyanu láti orí ewé àti egbò. Ó dàbí àti tàbí ibà la máa dúró sí lọ́jọ́ tì ní. Ẹ jẹ́ ká lọ sí ìpolówó. God bless you.
Látijọ́ aláyé ti dáyé, lọ́kọ́ tí ń solówó orí aya, tájọṣepọ̀ wọn sì jẹ́ ìgbádùn òun fa ìfẹ́. Tírí ìgbádùn lọ́kọláya bá ti ń bọ́ ságídí, kásáyàn ò fàǹfẹ́ láàrin wọn dòní yọ̀bẹ̀kẹ́. Tọkọ ò lè gòkè lọ́wọ́ déré. Tọkọ wa ń ṣe súkẹ́súkẹ́ lórí aya. Orísun ló yẹ ká padà sí. Ká tọ́jú ara wa pẹ̀lú S2 Herbal Bitters. Fátẹ̀kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ká kò lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn. S2 Herbal Bitters, 100% herbal tí ò lọ́tí kankan nínú. Pẹ̀lú òǹtẹ̀ NAFDAC, S2 Herbal Bitters. Ilé-iṣẹ́ S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited ló ń ṣe. 002 Park Street, First Avance Junction, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn. Ẹ ti lè rí rà ní Lasorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akala Express, Ìbàdàn, Ọ̀yọ́ State. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa, ẹ pè tàbí ká WhatsApp wa lórí +234 704 079 0153 tàbí Kẹ́kàn sí +234 806 400 0204. Bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353 894 982 845. Ẹ mọ́ gbàgbé wípé ìlera lóògùn ọrọ̀, tó fi já sí wípé ẹ ti lè kàn sí iléeṣẹ́ S2 Herbal Mixture fún ìtọ́jú àwọn àìsàn míì lóníran bí ìfúnpá gíga, diabetes, low sperm count, ìdákọ́lẹ̀, arthritis, bone fat, blood cleansing, rheumatism, infertility àti èyíkéyìí àìsàn tó bá ń bá yín fínra nínú ara. S2 Herbal Bitters, ó dára fún ìgbádùn ọkùnrin àtobìnrin.